EVENT Entertainment lóríṣiríṣi.
This is the show with a difference. A city that is set upon the hill that cannot be hidden. Events. Welcome to another wonderful and a fantastic collection of celebrations for you today from Events. I am Bessie Done Anthony Towesho. First things first, I like to give honor to whom honor is due. I like to give thanks to the Almighty God for keeping us safe, for keeping us alive, for keeping us here in the land of the living. He has granted us the grace to be relevant to our generation. We thank Him for making it possible for events to be relevant here in the land of the living, and for making this show a very wonderful and a show that people are wanting to watch, making it the show with a difference. I'd just like to thank God for all our clients, for everyone, all our customers, all the lovers of events worldwide, for making events the show with a difference. We'll be going on a very short break, and when I come back, we'll move you on straight to what we have coming up on events today. Don't go away. Please stay tuned.
Event tó yàtọ̀. Event tó yàtọ̀.
EVENT Entertainment lóríṣiríṣi.
Event ètò tó gbajúgbajà bó jẹ́ ìkómọ, ọjọ́ òbí tàbí ètò ìgbéyàwó, ẹ pè wá ká gbé yín lárugẹ. Event tó yàtọ̀.
Ó ti lọ yàtọ̀ jù. Event ó ti lọ yàtọ̀ jù. Ó ti lọ yàtọ̀ jù.
For sponsorship, adverts, and to feature your celebrations on this show, call now on 07944 039 887 or 07985 638 661, or send an email to info@eventsforus.com.
Events in UK, Europe, and all over the world. Events ó yàtọ̀.
You are worthy to be praised, my God. You are worthy to be praised. Thank you, Jesus. You are worthy to be praised. Thank you, Jesus. You are worthy to be praised. Because of Toby. You are worthy to be praised. Because of David. You are worthy to be praised. You are worthy to be praised, my God. You are worthy to be praised, my God. You are worthy to be praised, my God. You are worthy to be praised. Thank you, Jesus. You are worthy to be praised. Thank you, Jesus. You are worthy to be praised. Thank you, Jesus. You are worthy to be praised. Thank you, Jesus. You are worthy to be praised. Bóyá ẹ bá mi gbé Jésù ga. Oya make una dance yo. Because of Toby and Mary, the bride and groom. Toby and Mary, the bride and the groom. Hey, make una dance yo. Oya shake up, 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 shake up. To the right, to the right, to the right, to the right, to the left, to the left, to the left, to the left. Shake your waist, shake your waist, shake your waist, shake your waist, shake up, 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 shake up.
80% ẹ̀dá láyé tí wọ́n bá ti fẹ́ràn mi, èmi ti fi 20% tó kù fún wọn sílẹ̀ fún wọn máa gbé mi. Ọ̀rọ̀ kan gbé mi lọ́kàn yìí fẹ́lẹ́. Ọ̀rọ̀ kan gbé mi lọ́kàn fúkẹ́fúkẹ́. Ọ̀rọ̀ kan já mi lọ́kàn jẹ, ó ń gbé mi lọ́kàn gidi gan. Ọlọ́run bá mi ṣe tèmi. Láìpẹ́ láì jìnnà, ayọ̀ mi fẹ́rẹ̀ dé. Láìpẹ́ láì jìnnà, ẹ ó wà ọpẹ́ ńlá. Láìpẹ́ láì jìnnà, ayọ̀ mi fẹ́rẹ̀ dé. Láìpẹ́ láì jìnnà, ẹ ó wà bá mi dúpẹ́. Tó jẹ́ wípé ẹ ó jẹ́ àjẹyó, ẹ ó tún lè lọlé. Ẹ ó jẹ́ àjẹyó, ẹ ó tún lè lọlé. Ẹ tún lè tẹ́lẹ̀ mi lọ́rùn, ẹ ó jẹ́ àjẹyó.
Áfíríkà bẹ̀rẹ̀ eré o, káwa bẹ̀rẹ̀ eré o, onímọ̀ ti dé o. Glory be to the Lord in the highest. Hallelujah. Glory be to the Lord in the highest. Àwọn sì kà shout hallelujah. Kíkì àwọn sì kà. And Kenny David shout hallelujah. Hallelujah. Ọlọ́lá mo bá rò. And everybody shout hallelujah. Àwọn sì kà. Everybody shout hallelujah. Hallelujah. Oh yeah, shout hallelujah. Everybody shout hallelujah. Hallelujah. Oh yeah, shout hallelujah. Oh yeah, wọ́n ní rẹ́dì ijó ọpẹ́ rẹ̀ dà o. Ijó ọpẹ́ rẹ̀ rè é. Rẹ́ni mo ní ijó ọpẹ́ rẹ̀ dà o. Ijó ọpẹ́ rẹ̀ rẹ́ni ijó ọpẹ́ rẹ̀ rè o. Àbíjó Olúwa. Ijó ọpẹ́ rẹ̀ rè o. Àbíjó. Àní rẹ́ni ijó ọpẹ́ rẹ̀ rè o. Àbíjó Olúwa. Ijó ọpẹ́ rẹ̀ rè o. Bóyá rẹ́ni ṣètà ṣe mọ̀ sí yú. Ọba wa bí lọ́tù bí. Ṣé mọ̀ sí yú? Àní rẹ́ni ṣe mọ̀ sí o. Ṣé ṣètà ṣe mọ̀ sí yú? Àní ṣètà ṣe mọ̀ sí yú. Ọba wa bí lọ́tù. Ṣé mọ̀ sí yú? Àní ṣètà ṣe mọ̀ sí yú. Ọba wa bí lọ́tù Jesus. Ṣé mọ̀ sí yú? Ṣètà ṣe mọ̀ sí yú. Àní ṣe mọ̀ sí yú. Ọba wa bí lọ́tù. Àní ṣètà ṣe mọ̀ sí yú. Ọba wa bí lọ́tù Jesus. Ṣé mọ̀ sí yú? Bóyá nítorí rẹ̀ nìmi, rẹ́ni ibi wọn rí o, kan kì í gbé rẹ lọ, rẹ́ni ibi wọn bá ti mọ̀, kan kì í gbé rẹ lọ. Rẹ́ni bèbí ibi wọn rí o, kan kì í gbé rẹ lọ. Blessing ibi wọn bá ti mọ̀, kan kì í gbé rẹ́ni orí kì í wá o, ẹ̀dọ̀ kì í blessing òtútù kì í mọ́ta lálẹ́ odò, àìrókejì mọ́tò, ó kúrò rẹ́ni igi bá rorò ó ní láti.
Adétutù ọmọ wọn nífẹ̀ẹ́ òye. Abọ́sẹ̀dé Adétutù ló ní kí n máa kí, ó ní kí n máa ká lọ nífẹ̀ẹ́ òye. Adétutù náà dá ẹ dákun ẹ fi hàn mí torí mo fẹ́ kọrin sífẹ̀ẹ́. Lélẹ̀ bá délé Adétutù súnmọ́ mi níbí. Torí súnmọ́ ni mo ṣe ẹni Adétutù. Bóyá tutù èrò káre lé ìfẹ́. Adétutù náà kó súnmọ́ wa níbí àti múrelé ìfẹ́ nílé Adétutù òrékè lẹ́wà sáré sáré. Èrò káre lé ìfẹ́ ó jẹ́ tòwó tòwó. Adétutù òrékè lẹ́wà àdìgbà lọ́kọ́ ọmọ wa nífẹ̀ẹ́ ròyè mo wí pé èrò káre lé ìfẹ́. Ilé ìfẹ́ òye.
Adébùsì ó ṣe. Bọ́lá mi dùn mo dúpẹ́ dúpẹ́. Ẹ̀bá bá mi kí Yétúndé sọ ilé o. Ẹ kí Yẹtí bèbí. Ẹ bá mi kí Yétúndé òrékè lẹ́wà. Ẹ kí Yẹtí bèbí. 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 Sẹ́yìn lẹ́bẹ̀ẹ́ yẹtí bèbí. Yẹtí bèbí. Sẹ́yìn lé òrékè lẹ́wà àdúgbò ọdún ọdún kan rẹ̀ wà Yétúndé. Sẹ́yìn lé òye Túndé. Sọlá ní ma kí ẹ òrékè lẹ́wà. Ọmọ
The finest natural ingredients. Fresh, soft, and long lasting. With the delicious, sweet African taste you love. Agege Bread, London.
Come and experience a blend of elegance and comfort at the prestigious R&A City Hotels, a home of defined hospitality. Our five-star standard and state-of-the-art facilities makes us unique and the first amongst equal. Outstanding and unique facilities include elegant restaurant and bar, swift bar internet cafe, fully furnished room, classic swimming pool, fitness center, banquet hall, conducive parking space with maximum security guarantee. Come and be a part of this wonderful revelation. For booking and hotel reservation, please contact R&A City Hotels, 169 to 171, Ipaja Road, Agege, Lagos. Telephone
070 555 72222, 080 5577 2233,
01621 2159, 01621 2160, or you can mail us through our email and website, rnactyhotels@yahoo.com and www.rnactyhotels.com. Visit the R&A City Hotels today and you will be glad you did. R&A City Hotels, for convenient hospitality.
Event tó yàtọ̀.
EVENT Entertainment lóríṣiríṣi.
Event ètò tó gbajúgbajà bó jẹ́ ìkómọ, ọjọ́ òbí tàbí ètò ìgbéyàwó, ẹ pè wá ká gbé yín lárugẹ. Event tó yàtọ̀.
Ó ti lọ yàtọ̀ jù. Event ó ti lọ yàtọ̀ jù. Ó ti lọ yàtọ̀ jù.
For sponsorship, adverts, and to feature your celebrations on this show, call now on 07944 039 887 or 07985 638 661, or send an email to info@eventsforus.com.
Events showing in UK, Europe, and all over the world. Events ó yàtọ̀.
Africargo International and Courier Services. Worldwide destinations by air, by sea, and by land. Export packing service. Parcels, personal effects, household goods, commercial goods and containers. Call us on 01 640 9097 or visit Unit 9, Cool Mine Industrial Estate, Blanchardstown, Dublin 15. Africargo International, doing it the professional way. Dining out should be a rewarding and pleasurable experience. Broadway Restaurant and Bar, located in the heart of cosmopolitan Southeast London, for the best in African and Caribbean cuisine. Visit us today at number 1 Deptford Broadway, London, SE8 4PA. Telephone 0208 691 5001. We are broad enough to cater for Christmas office parties, birthday parties, outside events catering, banquets and buffets. Enjoy the best of African cuisine home and away from home. Broadway Restaurant, a broad experience in taste and grace.
Ayé lónìí tèmi dúpẹ́. Ṣóyún lámú bá òde. Bọ́sẹ̀ ló ń gbé lọ. Ó sanwó dúpẹ́ ṣọ́nà lámì o. Bínú bínú omi àbínú. Gbẹ́gbẹ́gbẹ́gbẹ́. Dúpẹ́ bínú bínú. Gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ omi àbínú. Inú wọn léwúrẹ́ ó fẹsẹ̀ lálẹ́. Dúpẹ́. Kí ló wá bá bọ́ lọ́wọ́ ṣe? Dúpẹ́ inú mọ́tò ó fẹsẹ̀ lálẹ́. Dúpẹ́ kí ló wá bá bọ́ lọ́wọ́ ṣe? Ìtàkùn tó ní kẹrin má gòkè dúpẹ́ máa gbọ́. Ìtàkùn tó ní kẹrin má gòkè dúpẹ́ sọ́nà ńlá. Ó ti mú ẹgbàgbé gbogbo rẹ̀ ò dúpẹ́ ìbànújẹ́ gbàgbọ́. Ó ti mú ẹgbàgbé gbogbo rẹ̀ ò pátá. Dúpẹ́ sọ́nà ńlá àṣewẹ́rẹ́ ní sẹ́lúwa. Dúpẹ́ sọ́nà ńlá. Dúpẹ́ ó ti mú ẹgbàgbé gbogbo rẹ̀ ò pátá. Ọlọ́jọ́ ìbí l'Amẹ́ríkà dúpẹ́ ó ti mú ẹgbàgbé gbogbo rẹ̀ pátá. 2015 dúpẹ́ sọ́nà ńlá. Dúpẹ́ dúpẹ́ ló sọ pé lórí èmi ni màá kọ́kọ́ jẹ́rìí ságbára Olúwa.
Ọ̀ṣibọ́lù ẹ̀wọ̀n wọn tó ló wọ́n ṣe fún wa. Àti fúnkẹ́ lọ ṣùgbọ́n tèmi abọ́ládé mú kí ẹ kí ẹ. Ó yàtọ̀ yàtọ̀ lọ́rùn. Ẹ̀wọ̀n wọn tó ló wọ́n ṣe fún wa. Ẹ̀wọ̀n wọn tó ló wọ́n ṣe fún wa. Ẹ̀wọ̀n wọn tó ló wọ́n ṣe fún wa. Èyí ló mú wa dúpẹ́ o. Ọ̀ṣibọ́lù èyí ló mú wa dúpẹ́ o. Èyí ló mú wa dúpẹ́ o. Ẹbí fúnkẹ́ lọ ṣùgbọ́n mo kí ẹ. Ẹbí bàlẹ́ wá lọ ṣùgbọ́n. Bàlẹ́ wá lọ ṣùgbọ́n. Dúpẹ́ lọ́yà bàbá o. Bàbá mi ṣì mọ́ kí ẹ. Tí a ló gbé lọ. Ẹtì dúpẹ́ lọ́yà bàbá o. Ẹtì tí a ló gbé lọ. Àwọn dúpẹ́ lọ́yà bàbá o. Tí a ló gbé lọ. Dúpẹ́ lọ́yà bàbá o. Ẹtì tí a ló gbé lọ. Ẹ̀dá mi lọ bàbá mọ́ máa ń lò. Ọkọ̀ ọmọ ṣẹlẹ̀ ọmọ tó ẹtì ẹbí bá wà mú kí ẹ ṣáà máa lọ. Ọmọ tó dára tó dẹjọ́ bára ní mú kí ẹ. Ẹ̀bá mi yàn bàbá ọmọ tó. Ẹkí bèbè òde bàṣà bèbè òde bàṣà ń bára ní mú.
See? Oh wow. You say nothing. Oh wow. Oh wow. Let it go. DJ.
Event tó yàtọ̀.
EVENT Entertainment lóríṣiríṣi.
Event ètò tó gbajúgbajà, bó jẹ́ ìkómọ, ọjọ́ òbí tàbí ètò ìgbéyàwó, ẹ pè wá ká gbé yín lárugẹ. Event tó yàtọ̀.
Ó ti lọ yàtọ̀ jù. Event ó ti lọ yàtọ̀ jù. Ó ti lọ yàtọ̀ jù.
For sponsorship, adverts, and to feature your celebrations on this show, call now on 07944 039 887 or 07985 638 661, or send an email to info@eventsforus.com.
Events in UK, Europe, and all over the world. Events ó yàtọ̀.
The finest natural ingredients. Fresh, soft, and long lasting. With the delicious, sweet African taste you love. Agege Bread, London.
Come and experience a blend of elegance and comfort at the prestigious R&A City Hotels, a home of defined hospitality. Our five-star standard and state-of-the-art facilities makes us unique and the first amongst equal. Outstanding and unique facilities include elegant restaurant and bar, swift bar internet cafe, fully furnished room, classic swimming pool, fitness center, banquet hall, conducive parking space with maximum security guaranteed. Come and be a part of this wonderful revelation. For booking and hotel reservation, please contact R&A City Hotels, 169 to 171, Ipaja Road, Agege, Lagos. Telephone
070 555 72222, 080 5577 2233,
016212159, 016212160, or you can mail us through our email and website rnacityhotels@yahoo.com and www.rnacityhotels.com. Visit the R&A City Hotels today and you will be glad you did. R&A City Hotels for convenient hospitality.
Africargo International and Courier Services. Worldwide destinations by air, by sea, and by land. Export packing service. Parcels, personal effects, household goods, commercial goods and containers. Call us on 01 640 9097 or visit Unit 9, Cool Mine Industrial Estate, Blanchardstown, Dublin 15. Africargo International, doing it the professional way. Dining out should be a rewarding and pleasurable experience. Broadway Restaurant and Bar, located in the heart of cosmopolitan Southeast London, for the best in African and Caribbean cuisine. Visit us today at number 1 Deptford Broadway, London, SE8 4PA. Telephone 0208 691 5001. We are broad enough to cater for Christmas office parties, birthday parties, outside events catering, banquets and buffets. Enjoy the best of African cuisine home and away from home. Broadway Restaurant, a broad experience in taste and grace.
Event tó yàtọ̀.
EVENT Entertainment lóríṣiríṣi.
Event ètò tó gbajúgbajà, bó jẹ́ ìkómọ, ọjọ́ òbí tàbí ètò ìgbéyàwó, ẹ pè wá ká gbé yín lárugẹ. Event tó yàtọ̀.
Ó ti lọ yàtọ̀ jù. Event ó ti lọ yàtọ̀ jù. Ó ti lọ yàtọ̀ jù.
For sponsorship, adverts, and to feature your celebrations on this show, Call now on 07944 039 887 or 07985 638 661 or send an email to info@eventsforus.com.
Events in UK, Europe, and all over the world. Events ó yàtọ̀.
You have had a glimpse of some of the wonderful celebrations coming up on Events in the next few weeks. You've had a glimpse, and I say you cannot afford to miss Events in the next few weeks. Everyone on that show contacted us one way or the other and asked us to come and be part of their celebrations, and we were there. So that's why you have those ones coming up soon on Events in the next few weeks. So pick up your phones, call the numbers on the screen if you want us to come and celebrate with you. If your celebration is not on the hallmark of all TV shows, the city that is set upon the hill that cannot be hidden, we wonder where else it will be. You do not have to be a celebrity to be celebrated on Events. On our very first show today, the Yoruba Foundation's United Kingdom marked the Yoruba National Day recently in the city of London. It was a time for fun. It was a time for dining. It was a lovely, lovely show put together by the Yoruba Foundation's UK.
Mo lẹ́nìkan tí ń wò mí tèmi kò rí. Oníkan lólùbẹ̀wò ayé mi o. Àti lọ àti bọ̀ mí lọ́wọ́ ẹ ló wà. Bí mo ṣe búburú tàbí mo ṣe rere, ẹ̀rí ọkàn mi máa ló fẹ́ lẹ́yìn wọn. Ẹ̀rí ọkàn mi jọ̀wọ́ dá mi láre.
Ẹ káalẹ́ o, ẹ káàbọ̀ sí orí ètò wa. Ṣé dáadáa lẹ dé? Mo fi gbogbo àyà kí yín, mo fi gbogbo ọkàn kí yín. Ẹ kú jókòó. Ẹ ṣé. Okay. To make it easier, as my fellow colleague who is supposed to do the English translation is not here, I have the easy job of doing both Yoruba and English. My Yoruba is not brilliant, but half a cup is better than no cup. That's my view. Anyway, good evening, sons and daughters of Oduduwa and guests alike. I'm here to welcome you wholeheartedly to our annual Yoruba Foundation Dinner and Dance event.
So, let's have a show of hands. How many people here are from, well, how many people here are Yorubas? Give me a shout. Yes! We are in the majority. How many people here are friends? Because it's for Yoruba and friends. Give me a shout. Friends! Where are you from? Yes, we have lots of friends. And we're going to start from here, madam. Where are you from? When you say you're, where are you from?
Umuabi Udi, Enugu State.
Oh, Kedu!
Ọ dị mma.
Oh, good. Yes. And madam, where are you from, elegant madam?
From Brent Cross.
Brent Cross. Okay, you're from Brent Cross via...
Hendon.
This is going to last all night. Hendon via...
Mill Hill.
She's not giving up. I know when I'm beaten.
I'm from China.
China! Wow! And who says we don't have friends, eh? All over the world. I love the fact that we can come here together to celebrate Yoruba culture in this way. Because Yoruba culture, as we know it, is one of the most vibrant cultures. I don't need to tell you that. It's almost like I'm preaching to the Converted. Yeah, it's spread as far as Cuba, Brazil.
Proverbs is all about wisdom and discipline. Yorùbá bọ̀ wọ́n ní òwe ni ẹṣin ọ̀rọ̀. Tí ọ̀rọ̀ bá sọnù, òwe la fi ń wá. Can somebody translate that for me, please? Anyone?
Proverbs is the force of words. When words get missing, you find them with proverbs.
Yeah, that's good. That's a good attempt.
The Englishman would say, a word is enough for the wise. So I am going to start by throwing a few proverbs out at you. And the whole idea is for me to read this out to you in Yoruba, get someone to translate it to English, and maybe somebody else would actually be able to tell us in what situation we would use the proverb. So here we go. Gba ọmọ fún mi kí n rèdí. Bí ìdí ò bá ṣe rè, ká gbọ́mọ fọ́lọ́mọ. Anybody? Can somebody translate that? Gbé ọmọ fún mi kí n rèdí. Bí ìdí ò bá ṣe rè, ká gbọ́mọ fọ́lọ́mọ. It actually means that we should not, in trying to help other people out of their situations, we should not neglect our own situation. If it's too difficult for us to handle, we should let it be. Not take on other people's responsibilities when we can't really handle it. Okay. There's another one. A kì í dákẹ́ ká ṣì wí. A kì í wò sùnsùn ká dáràn. Silence is golden, because if you keep your mouth shut, nobody can accuse you of saying anything. And if you just stay and you just watch the situation, nobody's going to actually say you contributed negatively to the situation. So well done for that. Thank you very much. A kì í fi gbèsè sọ́rùn ṣọ̀ṣọ́. A kì í fi gbèsè sọ́rùn ṣọ̀ṣọ́ ṣẹ̀ṣọ́. Ṣe ẹ̀ṣọ́. Anybody?
Culture.
Well done, that is so perfect.
What like to tell every Yoruba person that was not able to make it today?
They have missed out on a wonderful event, and they need to find out what this is actually all about, because Dele Ogun discovered a few years ago about the Kiriji War, which was, I think, on the 23rd of September. That was the origin of this Yoruba Foundation events. Some people don't know it, but I think it all started in year 2000. We were all there to celebrate it, and the date was actually mentioned as Yoruba Day, when Kiriji War ended and there was a treaty written and signed. So for those who have missed out on this, they need to get in touch with Yoruba Foundation to find out history and a lot more about their roots.
Ojú rere àtẹ̀mí mímọ́ kó tó ké bá sórí wa, àdúrà làgbà ẹ ṣáàmì o. Ojú rere àtẹ̀mí mímọ́ kó tó ké bá sórí wa, Elédùmarè ọba ń gbọ́ o. Àmín, àmín, àdúrà làgbà ẹ ṣáàmì o. Ìjọ ọmọ ọmọ mi fòwúrọ̀ mi
Kí ẹ fẹ́ sọ fún gbogbo àwọn Yorùbá tó wà lórílẹ̀‐èdè yìí?
Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní orílẹ̀-èdè yìí, ṣàlàáfíà lẹ wà? Àjọpọ̀ àwọn ọmọ Yorùbá la wà níbí. Á dẹ̀ wù mí pé níwòyí àmọ́dún, Olúwa dá wa sí tilétilé tọmọtọmọ. Báyìí náà ẹ bá wa jọ pọ̀, àjọṣe ìgbádùn bá ṣe ń ṣe ní ilẹ̀ Yorùbá.
I'm going to call up to the stage the host who will give us a speech.
My address was supposed to be titled, Mind Your Language. Let me tell you why it's so important to mind your language. You see, so many of us have lived in this country for so long, and we think we understand English, don't we? So when the Englishman says, I hear what you say, of course you understand that to mean he accepts my points. But it doesn't mean that, does it? It means I disagree and do not want to discuss it any further. And what about when the Englishman says to you, with the greatest respect? Huh? With the greatest respect. Of course, he's saying to you, I'm listening to you, I'm hearing you. But you know that's not true, you know. It means, I think you're an idiot. And what about when he says, that is very interesting. Very interesting. You know, you would think that it means they are impressed. But you know what it means is that this is clearly nonsense. You see the importance of minding your language? But you see, we Yorubas are the same. Even more, as a Yoruba man said, even more. So when the Yoruba man says to you, Mi ò fi yín lẹ̀ o. Huh? What does it say? Mi ò fi yín lẹ̀ o. It means what? For the benefit of those who don't understand Yoruba, it actually literally means, I'm not leaving you. Mi ò fi yín lẹ̀ o. But what does it mean, you Yoruba people? It means, I'm out of here.
A wonderful event, a fantastic gathering.
Thank you so much. Yoruba Foundation is back. You see, they thought we had gone away. We were only resting. We were reorganizing, reshaping to come straight back out. And now everybody knows Yoruba Foundation is back.
Talking about the actual donation, we are really will be happy with whatever you give to us today. But we want commitment. We want more members into the Yoruba Foundation. So we will welcome new entrants into the foundation by way of, if you don't want to be a regular member, if you are happy to donate maybe monthly, maybe, anyhow you wish. But if you want to be an active member of the foundation, you are most welcome.
As one of the patrons of this great Yoruba Foundation, how do you feel today, sir?
I'm very happy. It's gone well. It's been a nice party, as you can see. Wonderful. Very happy.
And you try to raise some money because you have some concerns about the Yoruba people not having a place of their own to call, a place of their own where they could celebrate.
Correct.
And you wanted to raise some money. How far did that go, sir?
I think it went down quite well with the people. I think they can identify with what we're trying to do. They understand. They know we need a place of our own here. And they know we need to carry the culture forward.
Like it to my
Where are you from now?
Zimbabwe.
Wow, and you came for this wonderful celebration tonight.
Yes, I did.
Your comments.
I've had a very good night, good food, good dancing. It was a good night in all.
So which part of the night you say you enjoyed most?
Everything, from the food to the dancing, everything.
Are you one of the patrons?
I am, yes.
So what I'd like to tell everyone that came here today to make this celebration a wonderful one?
Well, I'd like to thank everybody who came today, and I think it's wonderful that so many people turned out on a very rainy evening. But as you may know, rain is a blessing. So I think that it's a sign of good fortune for us. I think the tide is turning and that we're beginning to realize that if we all come together and put our differences aside, we can be strong, and we can only be strong by uniting and sharing.
Délé omi délé. Délé délé mo bá ròde o. Ẹ bá mi kí délé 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 délé. Ògùn délé délé mo bá ròde o. Délé mi ò délé. Ọlọ́lá mo bá ròde. Adágọ́jọ́gọ́jọ́. Délé yé ló ní tèmi. Ọmọ ogun ojúrò ní tiẹ̀. Ó ní Yorùbá press kájọ máa jayé. Mo kí ẹ kú ìkàlẹ̀ rẹpẹtẹ. Tọkọtaya Adéṣínà. Adéṣínà, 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 Asọ̀rọ̀. Adéṣínà, Adéṣínà, Adéṣínà. Tọkọtaya Adéṣínà tí mo rí rí. Aláṣẹ Asọ̀rọ̀ nílùú London tó kárí ayé. Ẹ sábà fi ìgbádùn ṣayọ̀ ní tiwa. Torí Adéṣínà ò tọrọ aṣọ lọ́wọ́ wọn. Asọ̀rọ̀ ṣàṣà pélé. Adéṣínà ò tọrọ ẹ̀wọ̀ lọ́wọ́ wọn o. Ṣàṣà pélé. Ìwọ̀n lọ́kọ̀ ẹrú. Adéṣínà ló ní ìròbẹ̀ tọkọtaya tí mo rí lá. Bí wọ́n ní ọ̀pá ọkọ̀, Adéṣínà lọ́kọ̀ ọ̀yá wọn o. Ṣàṣà pélé. Kọ̀ọ̀kú ẹ̀mí wọn, ìwọ ṣá lọ́kọ̀ ọ̀yá wọn o. Ṣàṣà pélé. Adéṣínà ló bọ̀ lọ́nà yẹn o. Aláṣẹ Asọ̀rọ̀ tí mo rí rí. Òyà tẹ́mi bá ti rọ́pọ̀ ọba o. Wá àwọn àyà mi gbọ́mọ̀ ọba kan. Asọ̀rọ̀ kọ̀ọ̀kan náà. Àwọn ọmọ bàtà sí wa lẹ́nu. Adésínà èèyàn pàtàkì. Adámọ́dá bí ẹni jogún.
As a Yoruba man, what I'd like to tell every Yoruba person that was not able to make it today?
Yes, sir. Well, naturally, you missed, but more than that, even at home, you can make your impact by teaching your kids and people around you the language, which is very important.
We see our culture overrun by English, and then it's hard for parents to communicate with their children. So what we would like you to do is to support all Yoruba communities and parents and whatsoever, and especially teach your children the language and get them to speak it, not just to understand, but to speak it.
A fantastic night.
It really was.
A lot of people came to celebrate with you. We thought that the rain was going to disturb, but it didn't. You had a full house. What I'd like to tell everyone to start with who came to be a part of tonight.
You know, we really want to send out our love and appreciation to every single person who left their home from, in fact, we had people driving in from Birmingham, from the Midlands, on this rainy, horrible night. Look at the weather we had yesterday. Very fine weather. I was worried. I have to tell you, I was worried that the rain may hold us back. But it goes to show the love that our people have for their culture, for their future, and for their children, that they left their homes this evening. Even though Manchester City was playing Arsenal, they left their homes to come and be with us. That says volumes.
Ẹ̀fọ́ mi kí délédélé. Òdebìlà kórí ẹlẹ́gàn òfò. Délédélé. Tó mọ ilé. Ọmọ Yorùbá rere. Ó ní ká má gbàgbé ilé. Láwùjọ ẹ̀rẹ́fẹ́ o. Délé ẹ̀rẹ́fẹ́ láwù. Délédélé mi ò dùn. Láwù ẹ̀rẹ́fẹ́ ẹ̀rẹ́fẹ́ láwù. Délé owó lè lọ́wọ́ lò. Ìwọ ò máa láwù fi ṣe o. Láwù ẹ̀rẹ́fẹ́ ẹ̀rẹ́fẹ́ láwù. Owó lè lò ìwọ ò máa láwù fi ṣe o. Délédélé. Ẹ̀rẹ́fẹ́ ẹ̀rẹ́fẹ́ bóyá mẹ́lẹ̀ nìkanjú. Mẹ́lẹ̀ nìkanjú. Ìbùkún bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kújọ́. Àwọn tó yin tó yin torí. Torí àjọmájọ àjọdọ́gba o. Ìjọ àlóyìn lóhùn tán.
Event tó yàtọ̀.
EVENT Entertainment lóríṣiríṣi.
Event ètò tó gbajúgbajà bó jẹ́ ìkómọ, ọjọ́ òbí tàbí ètò ìgbéyàwó, ẹ pè wá ká gbé yín lárugẹ. Event tó yàtọ̀.
Ó ti lọ yàtọ̀ jù. Event ó ti lọ yàtọ̀ jù. Ó ti lọ yàtọ̀ jù.
For sponsorship, adverts, and to feature your celebrations on this show, call now on 07944 039 887 or 07985 638 661, or send an email to info@eventsforus.com.
Events in UK, Europe, and all over the world. Events ó yàtọ̀.
We have come to the end of yet another wonderful collection of celebrations for you on Events Today. Pick up your phones, call the numbers on the screen if you want us to celebrate with you. Remember, you do not have to be a celebrity to be celebrated on Events. This is the city that is set upon the hill that cannot be hidden. The hallmark of all TV shows on here in the city of London. We are here. Pick up your phones, call the numbers on the screen. I will be there to celebrate with you. I am Bessie Done Anthony Towesho. See you same time next week by the grace of Almighty God. Bye for now.
Event tó yàtọ̀.